A dá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó dá ẹ̀dá, ọba tó mọ ẹ̀dá dá jùlọ. Almanan almauti allazi yuti man yasha wa yamna'u man yasha. Ọba yìí lọ́ba tí máa ń fi èèyàn lọ́kàn balẹ̀, òun lọ́ba tí máa ń tani lọ́rẹ. Ẹni tó bá wù Ọlọ́run ni yóò ta lọ́rẹ nǹkan, ẹni tí ó bá tí ì fún, kò sẹ́ni tó lè fún nítọ̀hún. Fariqun as'adahum wa fariqun ashqahum, fariqun adallahum wa fariqun ahda. Ń bẹ nínú àwọn ẹ̀dá ènìyàn ẹni tọ́lọ́run máa mọ̀ sí lólóríire fúnra rẹ̀ tí ò sẹ́ni tó lè sọnù mọ́. Ó sì ń bẹ nínú àwọn ẹ̀dá èèyàn ẹni tọ́lọ́run máa mọ̀ sọ pé olórí ìburú lòun ó jẹ́ láyé, irú ẹni bẹ́ẹ̀ kò sẹ́ni tó lè fi mọ̀nà lẹ́yìn Ọlọ́run. Fariqun ab'adahum wa fariqun adnahum. Yóò máa ń bẹ nínú àwọn ènìyàn ẹni tọ́lọ́run ó ní kó súnmọ́ tọ́lọ́run, kó súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti gbọ́, kọ́rọ̀ Ọlọ́run máa wọ̀ létí, kó sì máa hùwà rí. Yóò sì wà nínú àwọn ènìyàn ẹni tọ́lọ́run ó gbé jìnnà síkẹ́. Ìgbéjìnà síkẹ́ Ọlọ́run náà ni kéèyàn má fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, látara bẹ́ẹ̀ yóò padà dẹni tí Ọlọ́run bínú sí. Wa ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah, wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. A jẹ́rìí pé kò sí Ọlọ́run míì tó yẹ ká máa jọ́sìn fún gẹ́gẹ́ bí ẹlẹ́dàá wa tó dá wa sáyé lẹ́yìn Ọlọ́run ọba Allah. A sì jẹ́rìí pé aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba ni o. Òjíṣẹ́ Ọlọ́run ọba Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ nínú ọ̀rọ̀ rẹ̀ alápọ̀nlé wípé asaidu man u'iza bi ghayrihi wa shakiyyu man u'iza bi nafsi. Olóríire ẹ̀dá èèyàn lẹni tí máa ń gbọ́ ìrántí àti ìṣítí látẹnu ọmọlàkejì rẹ̀, tí ó sì máa mú lò, tí ó sì máa tẹ̀lé. Tọ́rọ́ Ọlọ́run ní sọ̀kalẹ̀ wá bá èèyàn náà ní ọ̀rọ̀ sí ọ. Àmọ́ olórí kórí èèyàn lẹni tó jẹ́ pé ọ̀rọ̀ tara rẹ̀ nìkan ní máa yé onú sì máa wọ̀ létí, kò sí ní tẹ́ lè sọ fún lẹ́yìn tó bá dárù nínú ara ẹ̀ nìkan. Fanas'alullaha subhanahu wa ta'ala an yaj'alana wa iyyakum min allazina yastami'una al-qawla wa yattabi'una ahsana wa yaj'alana min al-fa'izina fi darain. Abẹ́ Ọlọ́run bọba àlékè ọlá kó ṣe àwa àtẹ̀yin nínú ẹni tí yóò máa gbọ́ ọ̀rọ̀ lágbọ̀ọ́yé tí ó sì máa tẹ̀lé èyí tó dáa níbẹ̀, kó sì ṣe wá lẹ́ni tí ó jèrè láyé àti lálùkìyámà. Amma ba'du, faya ayyuhal muslimuna al-mustami'un. Inna aglaba ma yatlubuhu al-insanu fi dawrihi al-hayatiyya wa ajalla ma yarghabuhu wa ashrafa ma yas'a ilayhi huwa an yakuna sa'ida fi hadhihi al-hayati ad-dunya wal hayati al-ukhrawiyya. Nínú tí ọmọ ènìyàn máa ń sojú kòkòrò rẹ̀ láyé, tọ́mọ ènìyàn ó sì máa sáré kọ́wọ́ wọn tẹ̀ lọ́sàn-án àti lóru, òun náà ni báwo láti soríire láyé àti lálùkìyámà. Bẹ́ẹ̀ ni ó ṣe pàtàkì nínú tó yẹ kọ́mọ èèyàn máa wá. Fama huwa sa'adatu ibadallah wa ma ma'naha wa ma anwahuha wa asbabuha. Ọ̀dà tó bá wá rí bẹ́ẹ̀, mi àtẹ̀yìn, kí ni nǹkan tí wọ́n ń pè lóríire gan? Kí ni nǹkan táwọn èèyàn ń rò sí oríire, àti pé kí ni tí ń jẹ́ pàápàá oríire? Kí ni máa ń ṣokùnfà oríire? Ọ̀nà mélòó ló pín sí, àti bó la ṣe fẹ́ dá a mọ̀? Wa ma yudaduha wa ma yufsiduha min al-akhlaqi wal aqwali wal af'al. Kí ni àwọn nǹkan tí máa ń kó bá oríire ẹ̀dá? Kí ni nǹkan tí ó yẹ kí èèyàn máa ṣe tí ò fi ní di olóríire? Torí ẹ máa fẹ́ dorí olóríire láyé, ó gbọ́dọ̀ kíyèsí àwọn nǹkan kan tí ó máa ṣe àtàwọn nǹkan tí ó jìnnà sí nínú àwọn ọ̀rọ̀ àti nínú àwọn ìrìn àti nínú àwọn ìṣesí rẹ̀. Fanas'alullaha aidan subhanahu wa ta'ala an yaj'alana sa'idan fi dunya wal akhirah wa an yudkhilana al-jannata ma'a al-abrar al-atqiya ash-shuhada yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha biqalbin salim innahu waliyyu dhalika wal qadiru alayh. Abẹ́ Ọlọ́run ọba àlékè ọlá o, ọba tá a máa ń bẹ̀ tí sì máa ń gbọ́, kó ṣe àwa àtẹ̀yìn lólórí ire láyé àti lálùkìyámà, kó sì ṣe wá nínú ẹni tí ó wọ àlìjánnà onídẹ̀ra pẹ̀lú àwọn ẹni ire. Ibadallah, as-sa'ada tatahaqqaq bimtisal al-awamir Allah wal-iman as-sadiq wal-amal as-salih. Nǹkan tá à ń pè ní oríire kò dúró lórí kéèyàn jẹ́ olówó, kéèyàn jẹ́ ọlọ́lá, àbí kẹ́mi èèyàn ogún nìkan, àbí kéèyàn ní gbogbo nǹkan tí èèyàn fi máa ń gbádùn láyé. Ara rẹ̀ ní lóòótọ́, ṣùgbọ́n pàápín oríire gẹ́gẹ́ báwọn ẹlẹ́kọ̀ọ́ ti sọ, òun náà ni kéèyàn jẹ́ ẹni tí ó lè máa tẹ̀lé àṣẹ Ọlọ́run, tí ó sì jẹ́ ẹni tó nígbàgbọ́ sọ́lọ́run nígbàgbọ́ òdodo, yóò sì jẹ́ ẹni tí ó máa hùwà rí. Kullu dhalika mimma yurisu tumanina fi dunya wal akhirah wal fawza bil janna wa tasmulu al asbab ar-ra'isiyya. Gbogbo ń tà kàkálẹ̀ yìí a máa jẹ́ kí ọkàn èèyàn balẹ̀, kéèyàn wà ní ìfọ̀kànbalẹ̀ láyé látara pé òun ṣe dáadáa, ó tẹ̀lé àṣẹ Ọlọ́run. A tún wá máa jẹ́ kéèyàn onírò kan àti àfọkàntẹ́ pé èrè ń jẹ́ ń bẹ lọ́run lálùkìyámọ̀ fẹ́ni tọ́lọ́run bá ní kó ṣe bẹ́ẹ̀ kó sì fi bọ́ sọ́dọ̀ Ọlọ́run ọba. Nínú àwọn okùnfà téèyàn wá fi máa ń soríire gẹ́gẹ́ bá a ti kà kalẹ̀, al-imanu Sadiq wal-amalu salih.
Kéèyàn jẹ́ni tó nígbàgbọ́ sọ́lọ́run. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá a ṣe ń wọra wa yìí kọ́ ló nígbàgbọ́ sọ́lọ́run o. Ẹlòmíì nígbà tí oore bá ń bẹ lọ́wọ́ rẹ̀ láàmú arápẹ̀rẹ̀ pé ọgbọ́ Ọlọ́run gbọ́. Ẹ jẹ́ kí nǹkan díẹ̀ rọra ṣẹlẹ̀ sí, yóò gbọ́ kọ́ pọ̀ lójú ọ̀nà pátápátá ni ó bọ̀ ọ́nù gbó láàárín ẹsẹ̀ mọ̀ pé á àṣẹlẹ̀ yìí jìnnà sọ́lọ́run, àṣekàn ń wọṣọ bí olùbẹ̀rù Ọlọ́run ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní máa ń ròyìn pé bọ́lọ́run bá ti ń kẹ́yàn tí sàǹgbádùn lọ, àpẹẹrẹ pọ́lọ́run nífẹ̀ẹ́ rẹ̀ ni, àbí nítorí pé nítorí kọ́ gbàgbọ́. Rárá, Ọlọ́run sọ láàyè gánà Al-Qur'an wípé bisimilahi rahman rahim, ahasiba nas an yutraku an yaqulu amanna wa hum la yuftanun. Sọ́mi èèyàn rò pé a kàn fi òun lẹ̀ tí wọ́n mọ̀ sọ pé àwọn agbọ́lọ́run gbọ́ anígbàgbọ́, wa hum la yuftanun, láì ní dán wa wò. Ìgbà tádàwọ̀ ìbá wa dé gan-an lọ́lọ́run fẹ́ mọ ẹni tó gbàgbọ́, torí pé kì í ṣàwálẹ̀ ní àkọ́kọ́. Ọlọ́run ti dá wọn tó ṣíwájú wa, ó ti dán wọn wò. Ọ̀dọ̀ wa ẹnì kọ̀ọ̀kan wa o, Ọlọ́run kọ́ mọ́ dán wa wò, ó sì máa fi àdánwò tó jù wá lọ sí wa. Àádọ́ máa tọrọ ni, àmọ́ kò sí nínú májẹ̀mú Ọlọ́run. Nínú májẹ̀mú Ọlọ́run ni pé wọ́n máa dán wa wò, ẹni tó bá wá wù ú ni ó máa dán wò. Àmọ́ èyí tó ṣe pàtàkì jùlọ ni pé gbogbo ìgbà tádàwọ̀ Ọlọ́run bá dé, kó bá ìmánì lára ẹ̀dá èèyàn, kéèyàn má sọ ìgbàgbọ́ nù, kó sì má sọ Ọlọ́run ọba nù, kó má tẹ̀lá ṣètàn látara nǹkan tí ó bá ṣẹlẹ̀ sí. Qala sha'iru la tahsabanna surura da'iman abada man sarrahu zamanun sa'atuhu azmanu. Má rò yìí pé gbogbo nǹkan ni ó máa dán lọ bí ṣe ń dùn lọ yìí. Bóòrùn bá jáde lásìkò kan, yóò wọ̀ lásìkò kan. Bí òṣùpá bá jáde lásìkò kan, yóò padà wọ̀ lásìkò kan. Bí èèyàn fáyélẹ̀, yóò fìyàn lẹ̀. Bá èèyàn bá lówó títí tọ́lágbà náà ò lè wọ́wọ́ òun, bágbà náà bá bá ẹni tó ní nǹkan yẹn gangan kọ́. Nítorí náà, man sarrahu zamanun sa'atu azmanun, gbogbo ẹni tí àsìkò bá ń dùn mọ́ nínú lásìkò yìí, kọ́mọ rántí pé nǹkan kan ń bọ̀ tọ́lọ́run fi tẹ́sí ń wò, báwo ni ó ṣe bá ìgbàgbọ́ lára rẹ̀. Àwọn tí wọ́n dé yẹn soríire láyé àti lálùkìyámà nìyẹn. Lẹ́yìn ìgbà tá a bá wá gbọ́ Ọlọ́run bá gbọ́ tán, èyí tó tún tẹ̀lé tí máa ń jẹ́ kí èèyàn soríire láyé àti lálùkìyámà, ó náà ni àdámàlù sọ̀lẹ̀, kéèyàn wá jẹ́ni tí ó mọ̀ sí dáadáa. Má jẹ́ káwọn èèyàn máa pé àṣẹlẹ̀ yìí sì kírun báyìí pẹ̀lú àti ń bẹ lọ́wọ́ rẹ̀. Má jẹ́ káwọn èèyàn máa wọ̀ pé àṣẹlẹ̀ yìí sì gbà pé Ọlọ́run ń bẹ báyìí, ṣẹlẹ̀ yìí sì gbà pé san bẹ báyìí. Ẹlòmíì ó ti jẹ́ kí ìṣesí rẹ̀ kó jẹ́ káwọn èèyàn hate Islam látara rẹ̀. Wọ́n wá máa ròyìn pé bóyá n ti ń bẹ nínú Islam nìyẹn, bẹ́ẹ̀ sì ni ìwà tiẹ̀ ló burú. Islam ń bẹ lọ́tọ̀, ìwà ọmọ ẹ̀dẹ́ yẹn ń bẹ lọ́tọ̀. Àmọ́ èyí tó dáa jù ní pé kéèyàn máa fi ìwà rẹ̀ tẹ̀lé ntílànà Islam kọ́ wa. Nítorí náà ńkọ́, ìní ìgbàgbọ́ sọ́lọ́run àti mímọ́ hùwà rí, òun náà ni foundation méjì tó strong tọ́mọ ẹ̀dẹ́ yẹn gbọ́dọ̀ fi lélẹ̀, tó lè fa okùnfà oríire ayé àti àlùkìyámọ̀ fún wa. Qala Allahu tabaraka wa ta'ala: man amila salihan min dhakarin aw untha wa huwa mu'min falanuhyiyannahu hayatan tayyibatan wa lanajziyannahum ajrahum bi ahsani ma kanu ya'malun. Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni tí bá ń hùwà rí lọ́kùnrin àti lóbìnrin, wa huwa mu'minun, tó tún wá jẹ́ olùgbàgbọ́ Ọlọ́run ọba, falanuhyiyannahu hayatan tayyiba. Ọlọ́run ní àkọ́kọ́ ni pé á jẹ́ kílé ayé rẹ̀ ó dáa, ọmọ gbégbèsè ayé rọrùn, ilé ayé ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn èèyàn máa wò gbà á, bóò ni iṣẹ́ mélòó ní í ṣe tí fi ń gbádùn tó báyìí? Bẹ́ẹ̀ ni wọ́n ní mọ̀ pé ìgbàgbọ́ rẹ̀ àti iṣẹ́ rẹ̀ ni. Ọlọ́run tó wá ní tó bá dàlù kìámà, wala najziyannahum ajrahum bi ahsani ma kanu ya'malun, á tún wá san wọ́n lẹ́san tó dáa ju ohun tí wọ́n ṣe láyé lọ. Wa amma al-ihsanu al-awwal ba'da al-iman billah birrul walidayn. Lẹ́yìn ìgbà tí èèyàn bá wá gbọ́ Ọlọ́run bá gbọ́ tán, dáadáa àkọ́kọ́ téèyàn gbọ́dọ̀ kọ́kọ́ múlẹ̀ pé ah, tí n bá fẹ́ bẹ̀rẹ̀ ṣíṣe dáadáa o, níbo lálákọ̀ọ́kọ́? Birrul walidayn, ṣíṣe dáadáa sáwọn òbí rẹ̀. Àga kejì tọ́lọ́run bá gbé kalẹ̀ lẹ́yìn àga tiẹ̀, òun náà làga àwọn òbí. Lọ́pọ̀lọpọ̀ àyè náà Al-Qur'an tọ́lọ́run ti sọ wípé wa'budullaha wa la tushriku bihi shay'an wa bil walidayni ihsana wa bil walidayni. Gbogbo ìgbà tọ́lọ́run bá ti ń dákọ̀ ara rẹ̀ yóò sì máa dákọ̀ ṣíṣe dáadáa sáwọn òbí. Donc má gbàgbé àti máa ṣe dáadáa sáwọn òbí rẹ̀. Ẹ má jẹ́ àgbàgbé ìpìlẹ̀ ọ̀rọ̀ wa pé kí ni máa ń fa oríire fọ́mọ ẹ̀dá èèyàn láyé àti lálùkìyàmà. Nínú tí máa ń yára jákóríire ọ̀tẹ̀yàn lọ́wọ́ jù láyé ní kó jẹ́ ọmọ rí lọ́dọ̀ àwọn òbí rẹ̀. Bọ́ ọ bá ṣe rí lọ́dọ̀ àwọn òbí rẹ̀ ló ṣe rí wájú Ọlọ́run. Bóbí rẹ̀ bá ti yọ́nú sí ọ, mọ̀pẹ́ ní ìyọ́nú ni ọ. Bóbí rẹ̀ bá ti bínú sí ọ, mọ̀pẹ́ Ọlọ́run náà ń bínú sí ọ. Àdìsá Ànábì wa Muhammad kò sí látakò. Qala Rasulullahi sallallahu alayhi wa sallam fi qawlihi al-karim: man barra walidayhi tuba lahu wa zada Allahu fi umri. Ànábì ní gbogbo ẹnikẹ́ni tí bá ń ṣe dáadáa, tí bá máa ń ṣe dáadáa sáwọn òbí rẹ̀, túbà lahu, àkọ́kọ́ ni pé ìbùkún Ọlọ́run, oríire ń bẹ fún ọ o. Kódà kéèyàn jẹ́ kèfèrí gan, Ọlọ́run ọmọ kẹ yóò sì mọ síjú àwọn àánú kan wò láyé tẹ́ fi máa wò wípé àbí ń sin lọ́hùn ni. Bẹ́ẹ̀ sì ni àdọ́bì ní gbà lórí ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, wazadallahu fi umri, Ọlọ́run a máa tara ṣíṣe dáadáa sáwọn òbí jẹ́ kí ẹ̀mí èèyàn ogun láyé. Á gbọ́ níbi méjèèjì yìí pẹ̀lú ògo Ọlọ́run. Á tún máa tẹ̀síwájú lórí àwọn dáadáa tí èèyàn lè máa ṣe tó lè fa kí èèyàn ṣoríire láyé àti lálùkìyámọ̀ nínú kútùbà tí ń bọ̀, insha Allah. Ọlọ́run mọ́sàjọ rọrùn fún wa láti máa ṣe. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. اللهم اجعلنا من الفائزين، واجعلنا من الشهداء، واجعلنا من الفائزين بجنتك جنة النعيم مع الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين، وحسن أولئك الرفيقا. اللهم اقسم لنا من خشيتك ما تهول به بيننا وبين معصيتك، ومن طاعتك ما تبلغنا بها جنتك، ومن اليقين ما تهون به علينا مصائب الدنيا. ومتعنا اللهم بأسمائنا وأبصارنا وقوتنا أبدا ما أبقيتنا، واجعله الوارث منا، واجعل ثأرنا على من ظلمنا، وانصرنا على من عادانا، ولا تجعل مصيبتنا في ديننا، ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا، ولا تسلط علينا بذنوبنا من لا يخافك فينا ولا يرحمنا، برحمتك يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين. قوموا إلى الصلاة يرحمني ويرحمكم الله.